Ọ̀pọ̀lọpọ̀ nǹkan eléyìí tó yẹ kí àwọn alákòóso wa kí wọ́n mójútó, wọ́n á fi sílẹ̀. Eléyìí tí kò yẹ kí wọ́n mójútó, òun ni wọ́n mọ̀ kó ná mọ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó yí wọ́n lè ra SUV 160 million fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tàgbà àti ti kékeré tí wọ́n rà fún wọn, tí wọ́n lé ní 400 tí wọ́n lè rà. Èmi ò rí nǹkan tó wà nínú ẹ̀ tí ihun tí èmi fẹ́ sọ yìí tí kò ní ṣe é ṣe. Àwọn ọpọlọ kan wà tá à ń náwó sí, ọpọlọ ẹja. Àwọn ọpọlọ gidi wà ní abúléko tó yẹ ká develop, tá a develop wọn. Àwa ń kó àwọn owó wa à ń ná lórí àwọn ọpọlọ tí ò tẹ̀lé mú wa débì kan.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, ọdẹ ọdún bí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà tí wọ́n jí amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò tuntun l'Abẹ́òkúta. Ẹ kú dédé àsìkò yìí, mo kí yín.
Àkí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ẹ ṣeun.
Lágbára lọ́wọ́ Elédùmarè, òkè òkè báyìí lẹ́ mọ́ ro sí, òkè òkè náà lẹ́ mọ́ lọ.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo ojú àti etí tí wọ́n ń gbọ́, tí wọ́n dẹ̀ ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jákèjádò gbogbo àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wo ìkànnì yìí, ojú náà ò ní fọ́.
Àmín.
Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́, etí náà ò ní di.
Àmín.
Àbúrò ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Akú kó lè dá eléyìí tí gbogbo wa ń bá
kiri. Ẹ ṣeun o. Wọ́n ní ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń fi tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a wò pé ó yẹ ká tún gbé yẹ̀wò láàárọ̀ ọ̀tọ̀. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Lásìkò yìí, wọ́n ní ipò tí Bàbá Ìjẹ̀ṣà wà báyìí lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ló kọ sísọ. Nítorí àìlera eléyìí tó ń bá fà á lọ́wọ́. Àwọn èèyàn ní ó máa ń rí bẹ́ẹ̀ pàápàá tí èèyàn bá wà lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ojú wo lẹ fi wo ipò tí ọ̀rọ̀ ẹ̀ wà lásìkò yìí?
Tó, ẹ ṣé. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí a bá ní ká máa gbé yẹ̀wò, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan eléyìí tó yẹ kí àwọn alákòóso wa kí wọ́n mójútó, wọ́n á fi sílẹ̀. Eléyìí tí kò yẹ kí wọ́n mójútó, òun ni wọ́n mọ̀ kó ná mọ́. Nígbà tí wọ́n ní ká má pè ní ọgbà ẹ̀wọ̀n mọ́, wọ́n ní ọgbà àtúnṣe, ọgbà àtúnṣe. Ọgbà àtúnṣe ni wọ́n wí. Wọ́n ní ká má pè lẹ́gbà ẹ̀wọ̀n. Ṣé kìí ṣe ọgbà ẹ̀wọ̀n náà ló sì wà báyìí? Nítorí wọ́n ní ká má pè ẹni tó bá wà ńbẹ̀ lẹ́lẹ́wọ̀n mọ́. Nítorí kí ni wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ pé ká má pè wọ́n lẹ́lẹ́wọ̀n mọ́? Nítorí wípé ẹni tó bá wà ní ẹ̀wọ̀n, ó wà nínú àhámọ́, ó wà nínú ìnira, ó wà nínú ìdààmú tó jẹ́ pé ìdààmú tó lágbára, kò lè ní ìtọ́jú tó péye nítorí Bí ipò wà nígbèkùn, òun náà ni ẹni tó bá wà lẹ́wọ̀n. Nígbà wọn wá wò bẹ́ẹ̀ pé, ẹ má jẹ́ ká pè wọ́n ní ẹlẹ́wọ̀n mọ́, ẹ jẹ́ ká máa sọ pé ká pè ní ọgbà àtúnṣe. Nígbà pè ní ọgbà àtúnṣe, ṣàtúnṣe ni, ṣàtúnṣe yẹn wà ńbẹ̀ àbí a kàn fi ẹnu sọ wípé ọgbà àtúnṣe? Èmi a máa sọ ní gbogbo ìgbà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó sí inú ọgbà tí wọ́n pè ní ọgbà àtúnṣe yìí, ìyà náà ni wọ́n fi jẹ wọ́n. Kò sí àmójútó kan tó lè mú kí wọ́n di èèyàn ọmọlúàbí nígbà tí wọ́n bá jáde kúrò níbẹ̀.
Ṣé náà ń sọ báyìí ni wípé ọgbà ẹ̀wọ̀n ní mú kọ́pọ̀ àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ó máa ṣàárẹ̀?
Ló tún mú kí wọ́n tẹ̀ tún di ẹhànnà nítorí ipò tí ọ̀wọ̀ tí wọ́n fi wọ́n sí níbẹ̀. Ìyẹn ló tún jẹ́ kí wọ́n di ẹhànnà. Nítorí nínú ibẹ̀ la ti rí pé à ń rí àwọn tí ó bá jẹ́ pé bóyá ó kàn ja olè, bóyá bí adìẹ ló gbé. Nígbà tó bá máa tẹ̀wọ̀n dé, á graduate sí olè tí ń jí màálù. Tí wọ́n bá tún mú un, tó bá tún lọ, tó bá tún máa kúrò ńbẹ̀, ṣé màálù ló jí, á wá tún graduate, á di olè tí ń gbébọn.
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé ọgbà ẹ̀wọ̀n ò ṣiṣẹ́?
Kò ṣiṣẹ́ ní ilẹ̀ orílẹ̀-èdè wa yìí. Rárá o, kò ṣiṣẹ́ o. Ó kàn ń sọ, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó lọ bẹ̀, lákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ń pàdánù ẹ̀mí wọn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ ń di aláàárẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá ń di ògbólógbòó ọ̀daràn sí i nítorí nǹkan tí wọ́n fojú wọn rí ńbẹ̀. Bẹ́ẹ̀ ni. So tá a bá ń sọ yí pé a kàn kó yàn sí ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè wa tá à ń pè ní ọgbà àtúnṣe, kì í ṣe ọgbà àtúnṣe o. Rárá o.
Ṣé ojútùú kankan wà sọ̀rọ̀ yìí?
Ojútùú wà, à ń sọ. Ṣé àwọn pé gbogbo ìgbà tí ọ̀rọ̀ bá kàn, kódà ní àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ rédíò tí mo máa ń lọ ṣe àwọn ètò ní oríṣiríṣi, tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ ètò ààbò, tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ ètò ìdájọ́, mo máa ń sábà sọ. Àtúnṣe wà, kì í ṣe pé kò sátúnṣe. Àtúnṣe wà débi wípé kódà ẹni tí wọ́n bá mú lọ síbẹ̀, nígbà tí ó bá máa fi dípò jáde, òun gan fúnra rẹ̀ á di ọmọlúwàbí èèyàn pátápátá ni. Bẹ́ẹ̀ ni. Kí ni àwọn àtúnṣe yẹn tí ó yẹ kó wà ńbẹ̀? Òun náà ni pé irú bí wọ́n ṣe ń kó èèyàn bí 100, pàápàá jùlọ àwọn tí wọ́n bá sì wà ní awaiting trial, tí wọ́n ò tí ì ṣe ìdájọ́ fún wọn débi pé wọ́n á di ẹlẹ́wọ̀n gangan. Irú wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n fi ẹ̀mí wọn ṣòfò ńbẹ̀ tó pọ̀ gan ni pàápàá. Ìjọba sì lè ṣe, wọn ò fẹ́ ṣe é ni. Bẹ́ẹ̀ ni. Nítorí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà torí wọ́n lè ra SUV 160 million fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tàgbà àti ti kékeré tí wọ́n ń rà fún wọn, tí wọ́n lé ní 400 tí wọ́n lè rà. Èmi ò rí nǹkan tó wà nínú ẹ̀ tí ohun tí èmi fẹ́ sọ yìí tí kò ní ṣe é ṣe. Ó máa ṣe é ṣe dáadáa. Even gan pẹ̀lú ìrọ̀rùn. SUV tí wọ́n rà kì í ṣe pé ó fẹ́ mú èrè kan wá fún wa o, fún ọmọ Nàìjíríà o. Ìkan nínú wọn sọ pé nítorí pọ́nà ò da náà ni àwọn ṣe nídìí láti ra SUV. Ṣé ẹ rí i pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé a kàn náwó sí lórílẹ̀-èdè wa yìí. Àwọn ọpọlọ kan wà tá à ń náwó sí, ọpọlọ ẹja. Àwọn ọpọlọ gidi wà ní abúléko tó yẹ ká develop, tá develop wọn. Àwa ń kó àwọn owó wa à ń ná lórí àwọn ọpọlọ tí ò tẹ̀lé mú wa débì kan. Ìdí nìyẹn tí mo fi ń sọ wípé àwọn ọgbà àtúnṣe tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tí a bá lọ gba ilẹ̀, Ní ilẹ̀ lọ́pọ̀ yanturu ní orí ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Ìjọba tiẹ̀ nílẹ̀ ni. Ìjọba tiẹ̀ nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, tá a bá ní ilẹ̀ tó pọ̀ lọ́pọ̀ yanturu, ká gbà á, kí wọ́n mọ odi yíká, kí wọ́n dẹ̀ gba àwọn òṣìṣẹ́ ètò aláàbò kó pọ̀. Ṣe rí i pé iṣẹ́ ti ń pọ̀ báyìí? Ilẹ̀ tá a gbà, odi tá a fẹ́ mọ yíká, àwọn bíríkìlà ní òṣìṣẹ́ ń bẹ̀, àwọn kan ní ó ṣe lébọ̀ abẹ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí i pé ìrànlọ́wọ́ ni fún mẹ̀kúnnù láràlú? Ẹ̀yin àwọn òṣìṣẹ́ ètò aláàbò tá a fẹ́ gbà, ṣe rí i pé a ti tún gba àwọn ọ̀dọ́ síṣẹ́ lọ́pọ̀ yanturu tó nìyẹn náà. Tá a bá ṣe yẹn tán, tá a rí i pé ilẹ̀ yẹn pọ̀ dáadáa tá a gbà, ká wá kọ́ ilé síbẹ̀, kí ààyè ibi tí a ti máa sin ẹdìyẹ kó wà, ibi tí a ti máa sin ẹran kó wà, ìdáko kó wà. Nígbà tí gbogbo irú yẹn bá wà ńbẹ̀, àwọn tẹ́ ẹ bá wá mú awaiting trial ni o, ó ti di ẹlẹ́wọ̀n ni o, ẹ kó wọn lọ bẹ̀.
Àwọn yẹn ni wàá máa ṣiṣẹ́.
Wọ́n máa ṣiṣẹ́ ń bẹ̀. Iṣẹ́ tí wọ́n bá ń ṣe ń bẹ̀, wọ́n á máa jẹ ń bẹ̀. Ìjọba ò tún ní máa náwó ànádànù. Owó tí wọ́n ń kó fún wọn pé kí wọ́n fi bọ́ wọn, tí wọ́n fi bọ́ wọn, tó jápọ̀ àwọn kan ní ń lọ fúnra wọn ni wọ́n máa ṣiṣẹ́ oúnjẹ tí wọ́n máa jẹ. Wọ́n á tún máa ṣiṣẹ́ oúnjẹ tí wọ́n máa gbé fún aráàlú, táráàlú ó tún máa jẹ, tí ìjọba ó máa ta nǹkan tí wọ́n bá ń kó jáde yẹn, tí ó máa tà ní owó pọ́ọ́kú fún aráàlú. Ẹ̀yin ẹ wo irú àgbékalẹ̀ yẹn bí ìbá ṣe dáa tó. Instead tí wọ́n, ìwọ tó sàngun tó lè jà ní àárín ìlú, ẹ wá lọ fi egun yẹn dáko nínú ọgbà àtúnṣe, wá lọ fi egun yẹn, wá lọ fi sin adìyẹ nínú ọgbà àtúnṣe, wá lọ fi egun yẹn, wá lọ fi sin ẹran nínú ọgbà àtúnṣe. Wọ́n á ṣe irrigation síbẹ̀ tó jẹ́ pé nínú ẹ̀rùn nǹkan ọ̀gbìn á máa jáde ńbẹ̀, kò ní jẹ́ nígbà òjò nìkan. Èló níjọba fẹ́ ná sí àwọn nǹkan yìí? Tí kódà owó tí wọ́n fi ra SUV yẹn, ó ti ṣe ní ìpínlẹ̀ kan, ó ti ṣe ní inú ìpínlẹ̀ kan, ó ti ṣe. So ìdí nìyẹn tí mo fi sọ pé ọgbà àtúnṣe tí wọ́n sọ pé ọgbà àtúnṣe yìí kì í ṣe ọgbà àtúnṣe o. Kì í ṣe ọgbà, kò tí ì sínú ọgbà àtúnṣe. Ìyẹn ló dífá fún ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí a sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tí à ń sọ yìí pé ipò tó wà ní àkókò yìí kò ṣe ipò tí ó dáa fún ìlera ẹ̀. Ṣé tí irú nǹkan tí èbí sọ yìí tó bá wà, tó jẹ́ pé ilé ìwòsàn ó wà ńbẹ̀, tí wọ́n dẹ̀ ń kó àwọn oògùn tó tọ́ àti tó yẹ síbẹ̀, kódà kó wọn tiẹ̀ ní máa rí aláàárẹ̀ rẹpẹtẹ ńbẹ̀. Ńgbà wọn bá jọ pé wọ́n ti lọ oko láàárọ̀, ẹni tó ti lọ bí oníkálukú ń lọ bí iṣẹ́, ó ṣiṣẹ́ tán, ibi tó fẹ́ sùn kì í ṣe ibi tó jẹ́ pé wọ́n máa kó 100 èèyàn sínú yàrá kan.
Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń kó 100 èèyàn sínú yàrá kan yẹn, ara discipline, ìfìyàjẹni láti fi kẹ́kọ̀ọ́ padà kó tó wálé.
Ìfìyàjẹni láti fi kẹ́kọ̀ọ́ padà tí wọ́n ń gbẹ̀mí wọn, ìfìyàjẹni láti fi kẹ́kọ̀ọ́ padà tí wọ́n ń sọ wọ́n da láìsàn, ìfìyàjẹni láti fi kẹ́kọ̀ọ́ kó lè di ọmọlúàbí, tó jẹ́ bẹ́ẹ̀ náà wọ́n ti ń graduate, tí wọ́n ti tún di ọ̀daràn tó ń gba certificate. Sẹ́yìn ò mọ̀ pé ẹni tá a fẹ́ tún ṣe, tẹ́ ẹ bá pèèyàn ní ọmọ burúkú, tẹ́ ẹ bá mú un lọ sí irú ibẹ̀ yẹn, tẹ́ ẹ wá jẹ́ kó mọ ipa nǹkan tí ọmọ burúkú tó lè sọ ọ̀yàn dà ní ọjọ́ iwájú, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ á ronú. Ẹ mú lọ́ràn yàn, ẹ lù ú, ẹ wá sọ fún un pé ọ̀nà tá a gbà ṣiṣẹ́ rèé. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń káwọ́ sókè, tí wọ́n ń jẹsẹ̀ mọ́lẹ̀ kiri junction yẹn, tẹ́ ẹ bá kó gbogbo wọn, ká kó wọn, ẹ ń jẹsẹ̀, ẹ bá rí wọn, ẹ bọ́ síta, kí ọlọ́pàá bọ́ ta kó kó wọn, ẹ kó wọn lọ bẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa lọ dáko. Èyí tí wọ́n fi ń jẹsẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ń ká ókè yẹn, gbogbo bí àwọn junction bí wọ́n ti ń mú mu kú mu, ẹ lọ bẹ̀, ẹ kó wọn, ẹ kó wọn lọ sínú irú ọgbà bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa lọ dáko, kí wọ́n máa ẹ kọ́ wọn bá a ṣe é ṣiṣẹ́. Àmọ́ irọ́ ni, Ńgbọ̀já àwọn yìí náà lẹ́rọ àwọn olóṣèlú wa kúkú fẹ́ lò, tí wọ́n fẹ́ fi yíbò, tí wọ́n fẹ́ fi dàbò nù. Ọ̀nà òdà tí ẹ fẹ́ wá pé kí wọ́n ronú láti wí pé kí wọ́n sọ wọ́n dọmọlúàbí. Wọ́n ní ọmọlúàbí kan tí wọ́n fẹ́ sọ wọ́n dà. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú. Ṣọmọ tí wọ́n wà láàrin ìlú yìí. Nígbà ọmọ tí wọ́n wà nílùú òyìnbó, ọmọ tí wọ́n ò ní lọ public school, ọmọ tí wọ́n ní ó lọ sí private school olówó iyebíye. Ọmọ mẹ̀kúnnù ni wọ́n fẹ́ sọ di criminal láti pé kí wọ́n lè máa rí lò fún ìwà ibi tí wọ́n fẹ́ ṣe. Ẹ wò, ọ̀rọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ pọ̀.
Kíní kan ni ó wá sọ sí mi lọ́kàn bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí nípa ọ̀rọ̀ yẹn ń lọ sínú ọ̀rọ̀ ìgbésí ayé tó ń túmọ̀ sí ìgbésí ayé oníkálukú. Mo wá wò pé ọ̀rọ̀ kan wà tí mo gbọ́ ńgbà kan nígbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà gangan bẹ̀rẹ̀. Ẹnìkan ní, ẹni tóbìnrin bá fẹ́ gbéga tó ṣe tán àti tìlẹ́yìn pé kò sí igba ẹgbẹgbẹ̀rin ẹgbẹ̀rún ọkùnrin tó lè járú ọkùnrin bẹ́ẹ̀ wálẹ̀ tàbí irú ẹni bẹ́ẹ̀ wálẹ̀. Wọ́n sì ní bó bá jẹ́ pé obìnrin fẹ́ fàyàn lulẹ̀ ni, wọ́n ní kí gbogbo ọkùnrin àgbáyé kan sọ pé àwọn ò tì sókè, kò ní ṣeé ṣe. Mo wá wò ó sáà, mo wò ó nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, kò ń ṣèròyìn mọ́, gbogbo èèyàn ló mọ̀ pé obìnrin ló wà nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn obìnrin ní àfiṣẹ́ àfilá.
Àmì wálẹ̀ wọn.
Ó sì lọ. Bọ̀dá Ayọ̀mí Fábíyì wọ́n dúró tán pé sẹ́, àní sẹ́, àwọn ò ní gbà. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn náà, àti rí àti ìmọ̀ ntọ́la lè sọ.
Wọ́n fẹ́ yín wọn jẹlẹ̀ náà ni.
Agbára wọn ò tí ì ká. Tó túmọ̀ sí pé aláyé ní táyé ẹ̀ ṣe káyé má bàá mu nínú ìgbésí ayé. Kí ni tó yẹ kí èèyàn ó mọ̀? Wọ́n ní jẹ́jẹ́ mi mo jókòó kò kan ọ̀ràn o. Àgbàlagbà nìyẹn ti lóye látẹ̀yìnwá títí di irú àsìkò àti inú àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ. Kí lẹ rò pé ó yẹ káwọn èèyàn mọ̀ nípa ilé?
Ẹ ṣe rí ogun tó lágbára jù nílé ayé náà lógun obìnrin.
Ogun obìnrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ogun obìnrin náà ló lágbára jù. Obìnrin kì í wọn láforíjì.
Wọn láforíjì. Ṣé ẹ̀ ń rò ó láàyè yín bẹ́ẹ̀ ni?
Rárá o, bó ṣe rí ni mò ń sọ fún yín yẹn.
Obìnrin ò láforíjì.
Wọn kì í gbàgbé ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣẹ̀ wọ́n. Wọn ní ẹ̀mí kí wọ́n gbàgbé.
Sọkùnrin máa ń gbàgbé ni.
Ọkùnrin kẹ̀.
Ó yẹ tẹ̀síwájú.
Ọkùnrin o, ọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ wa fúyẹ́ gan.
Afúyẹ́ gẹ́gẹ́.
Gẹ́gẹ́ ni. Nígbà tí wọ́n sọ fún Ọ̀rúnmìlà ńjọ́ kìíní àná pé ogun ẹlẹ́yẹ dé, Ọ̀rúnmìlà lógun ẹlẹ́yẹ ò tí ì dé. Ó ní tógun ẹlẹ́yẹ bá dé, ẹlẹ́yẹ là fi ṣẹ́gun ẹlẹ́yẹ.
Ó deep.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí ogun obìnrin? Tógun obìnrin bá dé, obìnrin náà ni ó lè ṣẹ́gun obìnrin. Àwọn wọn á jọ fìyẹ́ lùyẹ́, wọ́n á jọ fìrù yọra wọn. Ṣé ó ti ń yé yín nísìn? Ẹ rí nígbà tó ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, mo tẹ́rí kodò, mo wò títí pé ṣé ọ̀gbẹ́ni yìí, ṣé wọ́n ní sún dé ẹ̀wọ̀n báyìí? Torí nígbà tí wọ́n ti wọ́n àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti dìde àwọn ọkùnrin láti bẹ àwọn obìnrin yẹn bẹ́ẹ̀ tí wọ́n gbà.
Princess àti
Wọ́n ní rárá o, pé Samsam àwọn ò ní gbà. Ẹ rí i wípé obìnrin tó dìde sí ò tó nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá fẹ́ dìde, ẹ rí i pé nǹkan tí wọ́n máa ń tún sọ fún obìnrin yẹn pé tó bá jọmọ tiẹ̀ ní ńkọ́. Ibẹ̀ òun náà rárá ṣe kí ni, á dákẹ́. Tó bá jẹ́ pé àwọn obìnrin wọ́n dìde ńgbà náà láti support Bàbá Ìjẹ̀ṣà ni, àwọn ni wọ́n bá àwọn ara wọn, ni wọ́n bá ara wọn sọ̀rọ̀. Àwọn obìnrin awo wọn sin gan.
Awo wọn sin.
Ó sin o, wọ́n máa ń gbọ́rọ̀ síra wọn lẹ́nu ju àwọn ọkùnrin lọ. Ṣé rí nínú ilé ayé, gbogbo ẹ̀dá tó bá ti wà láyé, àwa ọkùnrin ni mò ń bá wí, àwa lè dá o, àwa lè yan o.
Nítorí ní ìjọ́ kìíní àná ńgbà tí wọ́n ní Ọlọ́run fẹ́ dá ènìyàn, ó pe àwọn áńgẹ́lì, "Ẹ wá, ẹ jẹ́ ká dé ènìyàn ní àwòrán ara wa." Ta ló dá? Ta ni wọ́n ló dá?
Ọkùnrin ni.
Adam.
Adam ni.
Ọkùnrin. Ṣé Ọlọ́run ò lágbára àti dóbìnrin jọ yẹn? Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa, ó dẹ̀ dá ọkùnrin. Ẹ rí i pé tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn, ọkùnrin ni a lè pè léèyàn. Ṣé rí obìnrin?
Èèyàn lóbìnrin náà.
Ẹ ní sùúrù. Nǹkan a máa mistake kan wà tá a máa ń ṣe ní àárín yẹn. Èṣù tí a pè ní àṣetánì. Nígbà tí Ọlọ́run tó, tí wọ́n mọ Ádámù tán, tọ́lọ́run fẹ́ ẹ̀mí ìyè sí ọkùnrin náà, tó sì di ẹ̀mí alààyè àbí bẹ́ẹ̀ kọ́ ní Bíbélì ṣe sọ now. Wọ́n ní kí wọ́n wá tẹríba fún un. Èṣù ní láéláé o, òun ò ní tẹríba, nǹkan tóun lọ bu yẹ̀pẹ̀ tó ń mọ, àìrọ́ o. Nínú gbogbo àwọn áńgẹ́lì sì ni èṣù ni ó jẹ́ ẹni tí Ọlọ́run fún ní ìmọ̀ tó pọ̀ jù. Ìkan kan ṣo tí kò mọ̀, òun náà ni ẹ̀mí ìyè. Ó tán, ìyẹn nìkan ṣo ni Ọlọ́run fi jù ú lọ nínú ìjọba ẹ̀ lọ́hùn. Now, ó sì ti mọ kí ni nǹkan tó lè mú ìparun bá nǹkan tí àwọn ọmọ yìí tọ́lọ́run fẹ́ ẹ̀mí sí yìí. Kí ni nǹkan tó lè mú ìparun bá, ó mọ̀. Ó dà, kò sí wàhálà. Ẹ jù sínú ọgbà Édẹ́nì. Ṣebí èròǹgbà ọkàn yín ni láti pé ká máa mọ wọ́n díẹ̀díẹ̀, ká máa jù wọ́n síbẹ̀ bí aquarium tá à ń ṣe láyé ìgbà yẹn tá máa máa ju ẹja sí. Ṣebí nǹkan tí kò sí wàhálà, ẹ má worry. Ṣé bẹ́ẹ̀ lé mi kúrò ní, kò sí wàhálà, ẹ má worry, èmi á mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ó kun oorun. Ẹ jẹ́ rí gbogbo àwọn ìtàn kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ jókòó ká máa fi sense gbé fúnra wa. Bẹ́ẹ̀ ni, nígbà tó kun Ádámù ní oorun, ó yọ ẹfọ́n ha ẹ̀, ó wá fi mọ obìnrin, ó fi create ẹ̀. Nígbà ó create ẹ̀ tán, ó ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. Ṣé ó ti yé yín sí? Nǹkan tó ṣe pẹ̀lú ẹ̀ yẹn náà ni wọ́n fi bí Kéènì. Ṣé ó ti yé? Màá ṣàlàyé fún yín dáadáa o.
Àárín yẹn ti rújú.
Ó dáa, ẹ má worry, Ẹ má worry, a gbọ́dọ̀ jókòó ká máa fi làákàyè gbé ni.
Bá ṣe kà nínú Bible kọ́ ló.
Nígbà ó bá ṣe nǹkan yẹn, ó lóyún Kéènì. Ó bí. Òun ló fi, nígbà tí nǹkan tó yẹn tó ṣe yẹn ló fi sọ fún ọkọ tiẹ̀ pé àkíní tó wà níbí báyìí, nǹkan tó dùn ni, báyìí ló ṣe rí.
Ìyẹn kíní kan, kíní kan pọ̀npọ́n
A jẹ́ pé, kíní yìí, a jẹ́ pé nǹkan tó rí báyìí ni, very good. Ẹ rí i pé ìwà Kéènì, ìwà èṣù ló wà nínú ẹ̀, òun ló pa Ébẹ́lì. Ọmọ tí bẹ́ẹ̀ yá bá wí náà lẹ́yà sí jọ. Ṣé ó ti yé yín nísìn? Ébẹ́lì gangan ṣẹ̀ṣẹ̀ lọ́mọ Ádámù. Ṣé ó ti yé yín sìn? Oníwà tútù bí àdàbà. So ẹ má jẹ́ ká mọ́kàn máa pàfin lóyìnbó fúnra wa láàárín àwọn nǹkan kan, because nígbà tí a bá ń, àwọn ìtàn àtẹnudẹ́nu kan tá a kàn máa sọ, tá at the end of the day, tá a kàn gbà pé bẹ́ẹ̀ náà ló kàn lọ direct. Ẹ jẹ́ ká jókòó ká fi làákàyè tiwa náà gbé. Ṣé bẹ́ẹ̀ ni? Now, èṣù dẹ̀ ti mọ̀ pé tá a bá ti ń reproduce, ikú á dé. Àfi ká kú. Tá a bá kú ni, tó bá jẹ́ kò sí kú ni, billion, mi lè sọ pé billion gan pàápàá, ọ̀rọ̀ billion kan ni lọ́rọ̀ ìgbà tọ́lọ́run ti dálé ayé, nítorí kò sẹ́ni tó mọ date yẹn. Date eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ ń lò ya kan, a form ẹ̀ fúnra wa náà ni.
Pé lẹ́yìn ìgbà tí Jésù dé.
Kò sẹ́nìkan, a ṣẹ̀ṣẹ̀ wà, àìmọye ìgbà tí ilé ayé ti wà. Tí ó bá jẹ́ pé èèyàn sì ń exist láti ìgbà yẹn kó má sì kú. Ṣé ẹ rò pé ilé ayé yàrá gbà wá? 30% nílẹ̀ o, 70 lómi. So ìyẹn ló fi jẹ́ pé ikú yẹn, òun ti mọ̀ pé tá a bá ń reproduce, á kú. Ọlọ́run ò fẹ́, kì í ṣe ọ̀rọ̀ reproduction lọ́lọ́run ní lérò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó fi dá Adam. Kọ́kàn máa mọ, kọ́kàn máa mọ ọkùnrin, kọ́kàn máa fi ẹ̀mí sí, kọ́ máa jù sínú ọgbà yẹn, káwọn máa wo bí wọ́n ṣe ń ṣe. Ó tán.
Ok, pé àwọn yóò máa mọ èèyàn.
Ṣebí wọ́n lọ bu yẹ̀pẹ̀, wọ́n mọ̀ ni, wọ́n mọ Ádámù ni. Ọlọ́run dẹ̀ fẹ́ ẹ̀mí ìyè sí i. Àbẹ́ èèmù Ọlọ́run ní pé ká bí Kó nu ẹ̀ gbọ́n ẹ̀ tí understand ni.
Pé ká sá pọ̀ nínú ayé. À ń gbọ́ yín.
Ọgbà Eden ni wọ́n pè o.
Nínú ayé ọgbà Eden náà.
Ọgbà Eden ni wọ́n pè o. Ibì kan péréte ni o. Ṣé ó ti yé yín sí? Bí aquarium ní ká tá a gbé sínú pálọ̀ wa, tá à ń ju ẹja sínú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé a fẹ́ máa wo bẹ́jà àwọn ẹja yẹn ṣe ń ṣeré ńbẹ̀ ni? Nígbà bá tún yà, àtún lọ mú mi àtúnjù síbẹ̀. Bí nǹkan tí Ọlọ́run ní lóró nìyẹn, láti máa kàn jù wá sínú ọgbà yẹn, káwọn òun àtàwọn áńgẹ́lì ẹ̀ kan máa wo bá a ṣe ń ṣeré ńbẹ̀. That is all.
Ibo lẹ ti ṣe research?
Èṣù ló wá gbé tiẹ̀ jáde pé ẹ̀ ìwọ kò sí wàhálà, ṣe gbogbo ọgbọ́n tó fún èmi òun èṣù yìí, òun náà mọ nǹkan kan ṣo tó wọ̀n ní, òun náà ní ẹ̀mí ìyè. Ó wá yọ ẹfọ́n hà ní apá ibi tí ọkàn wà náà ló wá fi mọ, kí lórúkọ ẹ̀ ń jẹ́, ló fi mọ Éfà.
Éfà.
Ó tán. Tí kò bá sí ẹfọ́n hà yẹn ń bẹ̀ ní Éfà ò lè mí, kò lè dẹ̀mí àlàyé. Ẹ̀hẹ́n, kò lè mí tí ò bá sí ẹfọ́n hà tí èṣù yọ yẹn sẹ́. Èmi ń sọ fún yín pé Éfà ò lè di èèyàn, kò lè di èèyàn.
Ẹ jẹ́ ká gbé padà lọ síbi tẹ́tẹ́ ti bẹ̀rẹ̀ náà, ká kọ̀ wò láti bẹ̀rẹ̀. Ẹ ní ogun obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ogun ẹlẹ́yẹ ni. Nígbà ẹni tó bẹ̀rẹ̀, báwo wá lèèyàn ṣe lè kógo já?
Ní inú ogun ẹlẹ́yẹ. Ó simple gan. Bẹ́ẹ̀ ni, ó kàn gbọ́gbọ́n ni.
Ẹ ṣe ká wò ó.
Ó simple, àmọ́ ṣé ó gbọ́gbọ́n. Lákọ̀ọ́kọ́, ṣọ́ ẹnu ẹ.
Ṣọ́ ẹnu ẹ.
Ẹnu ẹ ní sísọ̀rọ̀. Kéèyàn ṣọ́. Tí ìwọ àti obìnrin tẹ bá ti jọ wà, ṣọ́ ẹnu ẹ. Má sọ pé o superior. Superiority ẹ tó bá ń lò lórí obìnrin, jẹ́ kó mọ níwọ̀n.
Kó mọ níwọ̀n.
Ẹ jẹ́ kó mọ níwọ̀n. Tí ò bá mọ níwọ̀n, èjìká ẹ tó ń ka sókè yẹn, wọ́n á bẹ̀rẹ̀ ńlẹ̀.
Wọ́n á gé wálẹ̀.
Wọ́n á, kò dẹ̀ pẹ́, kò ná wọn ní nǹkan kan. Ẹlẹ́ẹ̀kejì, òun ní pé ṣé mọ̀, ibi tá ń wọ̀ tá ń jáde yẹn, àṣẹ ńlá kan ni lọ́dọ̀ tiwọn.
Tá ń wọ̀ tá ń jáde.
Tá ń jáde, àṣẹ ńlá kan ni.
Nígbà èèyàn kan sáré lọ sí.
Tí wọ́n rò pé ìgbádùn ló ń gbádùn, àṣẹ ńlá kan ni lọ́dọ̀ tiwọn. So àṣẹ yẹn ó lágbára gan. Ibi tó bá, tí ì bá ṣe pé òun wọ bẹ̀ yẹn òun jáde. Nígbà tí wọ́n náà fẹ́ wá sílé ayé, ibẹ̀ náà ló tún gbà, ló gbà jáde.
Ló gbà jáde.
Problem ńlá ni. Àṣẹ ńlá ni. Tí obìnrin bá fi ìdí pọ́nlẹ̀ fún ẹ, e get as e be o. So that's why tó jẹ́ pé ìwọ tó jẹ́ ọkùnrin, o gbọdọ̀ ṣọ́ra gidigidi tó bá ní obìnrin nílé. Ṣé rí olórin kan kọrin kan?
Pé.
Àpọ́n tí ò láya tó nìkan sùn. Ìgbádùn ayé nìyẹn. Ọjọ́ tó bá ti láya, ìrònú á di púpọ̀ lọ́kàn rẹ. Àbẹ́ẹ̀rí nǹkan. Tó bá ṣe é ṣe wípé kéèyàn má kúkú lóbìnrin.
Ipò sàn.
Ṣé ó ti yé yín nísìnyí? Wà á live ayé ẹ. Ìyẹn ni àwọn fada. Bẹ́ẹ̀ ni. Tí àwọn rò wípé táwọn ò bá kú níyàwó, ó better. Àwọn á fi súnmọ́ Ọlọ́run. Ó dẹ̀ wà nínú àdìsí Ànábì Muhammad sàsálàm pé àṣà ká má ní aya, wípé wọ́n dá, wọ́n rò lọ́kàn ara wọn ni o, láti lè fi ṣe kíni, láti lè fi súnmọ́ Ọlọ́run. Wípé kì í ṣe pé a pa wọ́n láṣẹ o.
Ó wà nínú Bíbélì náà bẹ́ẹ̀.
Ó wà nínú Ẹ̀hẹn, ó dẹ̀ wà nínú àdìsí Ànábì Muhammad bẹ́ẹ̀.
Bíbélì náà.
Ṣé mọ̀? Àwọn kan rò wípé táwọn bá abstain from sexual intercourse, wípé àwọn á fi lè súnmọ́ Ọlọ́run. Ṣé ó ti yé yín sìn? Bẹ́ẹ̀ kì í ṣe pé a pa wọ́n láṣẹ pé ọ̀ranyàn ẹ gbọdọ̀. So tá bá wo doctrine of life, A wà rí i pé even at all, tí o bá fẹ́ lo ilé ayé ìrọ̀rùn láìní ní ìrònú kan rẹpẹtẹ kan, ó better kó rọra dúró jẹ́jẹ́. Asọkùnrin, rọra dúró ẹ jẹ́jẹ́. So, but àwa èèyàn, à ń wò wípé ó better nígbà tá a bá sọ wípé o dúró, o ò fẹ́ ìyàwó, báwo lo ṣe fẹ́ bímọ? Ẹni tí ó dẹ̀ bímọ, wọ́n á ló kú àkúnrun. Wọ́n á ní ẹni yẹn kú àkúnrun. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kó ń kú àkúnrun láyé. Kí wá ló dé, kí wá ní nǹkan tó wà kù tá a gbọ́dọ̀ ṣe? A gbọ́dọ̀ wá ṣọ́ra.
A gbọ́dọ̀ ṣọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Kí ni, ǹjẹ́ nígbà àtijọ́ ṣáwọn bàbá wa ní àwọn nǹkan tí wọ́n fi ń ṣọ́ra tí ì jẹ́ kí ogun ẹlẹ́yẹ ó jà wọ́n? Ẹ wo irú tí ọ̀rọ̀ tẹ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ní ṣé, kí lẹ porúkọ wọn náà tẹ ní, wọ́n ní ogun ẹlẹ́yẹ ò tí ì dé.
Ọ̀rúnmìlà.
Ogun ẹlẹ́yẹ ò tí ì dé, ogun ẹlẹ́yẹ ti dé nǹkan kan. Ọgbọ́n wo ni wọ́n ń ta sí ní gbogbo ìgbà?
Àwọn bàbá wa lẹ́yìn ayé àtijọ́, ṣe rí àwọn tó jẹ́ akọ nínú wọn. Àwọn nǹkan kan wà tí wọ́n máa ń ṣe. Lákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, obìnrin kì í sábà ṣe oúnjẹ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń ní ìṣàsùn tí wọn lọ́tọ̀.
Lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́njú bá kinní yẹn lọ́dọ̀ bàbá kan.
Lọ́dọ̀ bàbá kan.
Wọ́n tẹ̀ tó bí
Èmi náà gbọ́njú bá lọ́dọ̀ àwọn bàbá tó jẹ́ àwọn bàbá wa.
Wọ́n máa, tí Wọ́n ní kinní wọn lọ́tọ̀.
gbọ́njú bá. Wọ́n máa ní ìṣàsùn tí wọn lọ́tọ̀ ni. Obìnrin kì í sábà ṣe oúnjẹ fún wọn. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, wọn kì í sùn pẹ̀lú obìnrin. Wípé kó rí àwọn bàbá yẹn kó jẹ́ inú yàrá obìnrin.
Irọ́, irọ́.
Irọ́, irọ́. Àwọn ọmọ ìsìn là ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní separate yàrá tí wọn lọ́tọ̀. Kódà tí wọ́n bá fẹ́ ṣe lọ́kọláya, àwọn ni wọ́n ó dìde lọ sí yàrá ìyàwó wọn.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ìyàwó ló máa wá síbi táwọn
Wọ́n á ní fàyè gbà. Tọ́ bá máa fàyè gbà, á jẹ́ wípé yàrá méjì ni bàbá bẹ́ẹ̀ ni. Ìkan ọ̀tọ̀.
Ìkan ọ̀tọ̀.
Ìkan.
Ìkan ni pé bóyá wọ́n fẹ́ yẹn. Ṣé ẹ mọ̀, gbogbo irú àwọn nǹkan táwọn bàbá yẹn ń ṣe ní ìgbà yẹn, àwa ti wò wípé ayé ti lajú. Ayé lajú yẹn náà ni àwa fi ń tún nǹkan ṣe láì gbọdọ̀ wí mi.
Ló ń kó ìyà jẹ orí ẹni.
Ẹhẹ́n. So, tẹ bá rí ẹni tó bá tẹ̀lé àwọn ìlànà àwọn bàbá yẹn bẹ́ẹ̀, ẹ rí i pé ó máa ń sábà ṣe àṣeyọrí. Ṣó ti yé yín sìn? Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì tó tún dàbí rẹ̀, òun náà ni wípé àwọn bàbá yẹn nígbà yẹn, wọ́n ní àwọn nǹkan kan táwọn ń lò tó jẹ́ pé bó ti wù kí obìnrin ní agbára tó, ṣó ti yé yín sìn, bó ti wù kó lágbára tó, àfi tí wọ́n bá gorí ẹ̀ ló dẹ́kun.
Àfi tí wọ́n bá gorí ẹ̀.
Àfi tí wọ́n bá gorí ẹ̀ ló kù. Táwọn bá lè gorí ẹ̀ yẹn, gbogbo agbára tó wù kó ní yẹn, irọ́. Àwọn bàbá yẹn, àwọn ní gbogbo wọn yẹn. But láyé ìgbà yẹn dẹ̀ tún ní, àwọn ò kì í ṣe ẹ̀yìn pé wọ́n fẹ́ bá obìnrin ní àjọṣepọ̀ kí wọ́n ní "Give me head." Wọn kì í ṣe. Ẹ̀yin nísìn láyé ìsìn, ẹ̀ ń give head, ẹ̀ ń ṣe blow job.
Mi ò mọ̀ yẹn.
So gbogbo irú nǹkan yẹn.
A máa ń pè kan pé wọ́n ń lá plate. Ẹ̀hẹ́n,
gbogbo yẹn, àwọn bàbá yẹn ò ń ṣe yẹn láyé ìgbà yẹn. Èèwọ̀ ni.
Ọlọ́run ṣàánú ayé.
Èèwọ̀ nígbà náà. Gbogbo nǹkan táwọn pamọ́ yẹn ló ń jẹ́ kí wọ́n kógo já. But àwa láyé ìsìn, kò sí ìtọ́kàn wa pẹ̀lú gbogbo wọn yẹn mọ́.
Àjẹpọ̀.
A pa gbogbo èèwọ̀ yẹn, a pa á tì. A sọ ọ́ di nǹkan àtijọ́. A sọ wọ́n dẹlẹ́bọ. A sọ wọ́n di ẹni tí ò mọ Ọlọ́run. Àwa ti wá wò wípé àwa ti gbọ́n, a ti gbẹ̀sìn, a ti mọ Ọlọ́run ju wọn lọ.
Ọ̀làjú.
Àwọn wọn dẹ̀ mọ Ọlọ́run ju àwa lọ. Bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó, bí mọ́sálásí ṣe pọ̀ tó, ṣé kò yẹ kí ilé ayé ọ̀hún kó ti wá tùbà kó túṣẹ? Ó dẹ̀ ń burú sí i náà ni. Nítorí pé kí ni, gbogbo àwọn èèwọ̀ táwọn bàbá yẹn ń pamọ́ ńgbà náà, àwa ti sọ ọ́ di nǹkan àtijọ́ àfihẹ́yìn tégún fi ṣọ. Láyé ìgbà náà, tí ìlú ò bá rójú, tí ò ráyè, wọ́n á pe àwọn babaláwo. Ẹ wá dífá, kí ló ṣẹlẹ̀?
Téku ò fi ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọ́hùn bí ọmọnìyàn. Babaláwo á dífá, à ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí. Wọ́n á dẹ̀ ṣe, ìlú á tùbà, ìlú á tùṣẹ. Ta ló tún ṣe irú ẹ̀ mọ́? Láyé ìgbà yẹn, láyé tí wọ́n bá pé, tí wọ́n bá jáde báyìí, ẹ wá jẹ sàárà. Gbogbo wa la máa sáré jáde nínú ilé ìyá wa. Oníkálukú á lọ síbi ẹ ti gbọ́ ẹ wá jẹ sàárà, àtẹ́wọ́ báyìí ni. Wọ́n á mú ẹ̀kọ àtẹ̀fọ́, wọ́n á máa tọ́ sí wa lọ́wọ́. Á dẹ̀ jẹ. Ẹni wo ló gbọ́dọ̀ sọ pé ẹ wá jẹ sàárà nísìnyí?
Yóò láǹdì sí Kirikiri.
Adé Kirikiri. Wọ́n á sọ̀kò pa ni.
Á sọ̀kò pa ni.
Adé Kirikiri.
Bẹ́ẹ̀ ni, wọ́n á sọ̀kò pa.
So that's why tó jẹ́ pé gbogbo nǹkan táwọn bàbá yẹn ń ṣe nígbà yẹn, táyé fi ń tùbà tó ń tùṣẹ, à ṣe é mọ́. Àwa sọ wọ́n di olórìṣà, a sọ wọ́n di bọ́gibọ̀pẹ̀, afẹnuṣáátá wọn. A jẹ́ pé gbogbo nǹkan tá àwa tá tẹ̀ wá ń fẹnu ṣáátá wọn yìí, automatically à ń sọ fúnra wa pé àwọn baba ńlá wa fẹ́ wọná nìyẹn. Ah, no, pastor tó bá sọ pé ẹ̀yin nǹkan ló ń pa náà Adébọ̀rẹ́, ẹ̀yin náà ni kinní kan wọ̀, baba ńlá bàbá ẹ̀ ó wọ̀ náà. So automatically bẹ́ẹ̀ náà ni ẹ̀yin mùsùlùmí tó bá ti ń sọ pé kọ́ ló ń pa náà Adébọ̀rẹ́, ẹ̀yin kíní kíní kan ṣe kíní kan, òun náà ti mọ̀ pé ìpọ̀dún máa pọ́pọ̀ òun ó wọ̀ náà.
Kúkúrú báyìí nínú àlàyé ni wípé ìdájọ́ gan ò sí lọ́wọ́ èèyàn.
Àwọn èèyàn kẹ̀.
Ọlọ́run ló mọ̀.
Kí ni ẹ mọ̀ tí àwọn bàbá yẹn ṣe fún Olódùmarè ńgbà náà tí Ọlọ́run jẹ́ kí ilé ayé máa tùbà kó máa tùṣẹ? Èwo eléyìí táwa wá ń ṣe ní ìsìn yẹn, òṣìṣẹ́ ayé tùbà ṣó tùṣẹ?
Àbáwọn ètùtù tí wọ́n lọ
Ẹ dá mi lóhùn, ṣó tùbà? Tùbà ẹ̀dá nísìn. Òòrùn náà lásìkò tó yẹ kó ràn, òjò ń rọ̀ lásìkò tó yẹ kó rọ̀, àbí ẹ̀kọ́, ọyẹ́ mú lásìkò tó yẹ kó mú, ilé ayé wà bó ṣe wà o. Àwa ẹ̀dá inú ayé ńlá ń ṣéǹjì nǹkan tí ò yẹ ká ṣéǹjì náà ló fi wá ń di pé ó nira fún Ọlọ́run, ò ní jẹ́ ó nira fún wa.
Àmín. Àmín.
So Ọlọ́run á jẹ́ ká gbégbé ayé rọrùn.
Àmín.
So lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, màá rọ ìjọba wípé kì í ṣe Bàbá Ìjẹ̀ṣà nìkan ló wà nírú ipò bẹ́ẹ̀ nínú ọgbà àtúnṣe. Màá rọ ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tá a bá tiẹ̀ tí lè lọ ìjọba àpapọ̀, kíjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn gómìnà, wọ́n ronú sí irú àwọn nǹkan tá a sọ yìí. Wọ́n dẹ̀ mú kí tí ìpínlẹ̀ kan ṣo lásán tó bá mú nǹkan yìí ṣe, ẹ rí i pé àwọn tó kù á bẹ̀rẹ̀ sí kọ́pì ẹ̀. Ìjọba àpapọ̀ kan á gbà á láti ṣe. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó yà mú wá yìí, ó kan gbogbo àwọn tí ó wà ní inú ọgbà àtúnṣe.
Ó sì jẹ́kọ̀ọ́ náà fáwa
náà. Ó sì jẹ́kọ̀ọ́ fún àwa náà tá a wà ń gbòòrò, tá a wà ń ta, oníkálukú kó ṣọ́ra ẹ̀.
Ẹ sọ̀rọ̀ kan gbà kan nínú àwọn ètò wa kan gbà kan. Ẹ ní ọ̀pọ̀ nǹkan tí Yorùbá ní lónìí, wípé àwọn àjèjì tó wà lókè ọ̀hún, ìyẹn lókèèrè bí àwọn òyìnbó, wọ́n mọ iyì ẹ̀ jù wá lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ṣàlàyé pé ká wo àwọn nǹkan wa tí wọ́n wá bí wá kó lọ sọ́hùn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Artifact àbí kí ni wọ́n ń pe orúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan oríṣiríṣi tí wọ́n ń kó lọ, ìṣẹ̀mbáyé tí wọ́n ń kó lọ sọ́hùn.
Àwọn ìṣẹ̀mbáyé wa.
Nígbà tó wá yá, ẹ tún wá sọ́jọ́ kan, ẹ ní kódà àwọn ará tó bá ti kúrò nílé tán lọ sọ́hùn, àwọn náà máa wá mọ iyì ẹ̀ nígbà tán lọ lọ́pọ̀ tó lọ ju àwọn tó wà nílé ń bì yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ rò pé ó ń fà á? Torí ẹ sọ pé ọ̀pọ̀lọpọ̀ gan máa ń pè yín pé láti Amẹ́ríkà, láti UK, bẹ́ẹ̀ yẹn. Kí ni ó ń fà á?
Tí
Kí lẹ rò pé ó fà á tó jẹ́ pé àwọn tó wà lọ́hùn
wọ́n fi á mọ iyì ẹ̀? Ṣé àwọn pé adìyẹ kì í níyì nílé? Bẹ́ẹ̀ ni. Nǹkan téèyàn bá dẹ̀ ní lọ́wọ́ báyìí, èèyàn kì í mọ iyì ẹ̀, ó dìgbò bá sọnù kéèyàn tó mọ̀ pé nǹkan yẹn wúlò. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn èèyàn wa tí wọ́n wá lọ sọ́hùn, tí wọ́n á rí bí àwọn àjèjì bọ́n ṣe ń gbé nǹkan wa lárugẹ lọ́hùn, làwọn náà wá wò pé àá. So, a jẹ́ pé nǹkan gidi la tiẹ̀ gbé lọ́wọ́ lọ́hùn la wá là ń fi ń ṣeré. Ẹ rí i pé tẹ́ bá wà níbí, a di ṣọ́ọ̀ṣì mú ju kí ló dálẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ di mọ́sálásí mú ju nǹkan tó Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ lọ́hùn.
Wọ́n ní kò rí bẹ́ẹ̀ lọ́hùn.
Nígbà táwọn dọ́hùn ni wọ́n rí i pé kò sí ìṣọ́ òru, kò sí ẹ̀yìn àsàlátù. Wọ́n dẹ̀ rí i pé ilé ayé wọn ń da.
Oníkálukú mójútó iṣẹ́ ẹ̀ ni. Kì í ṣe pé o máa lọ sí ṣọ́ọ̀ṣì látàárọ̀ ó dalẹ́, wọ́n á yan iṣẹ́ fún ẹ, wọ́n á yan àwẹ̀ fún ẹ. Ẹlòmíì á gbààwẹ̀ á di tán rẹ́ báyìí ni. Pásítọ̀ ṣe ń mutí. Ńgbọ̀ jẹ́ òun lọ sí ìlú òyìnbó, ó rí bọ́ òun ṣe rí. A máa tan ẹ̀yìn jẹ ń bí. Ẹ rí àwọn èèyàn wa náà tó jẹ́ oní mọ́sálásí, ẹ̀ gbọ́ tẹ́nìkan pé òun àáfàá súnà. Gbogbo nǹkan tí ò yẹ kí wọ́n pọ́n ni wọ́n máa ẹ̀sìn pọ́n. Ńgbà wọn wá dé ọ̀hún tí wọ́n rí pé àá, a jẹ́ pé gbogbo nǹkan yóò tẹ̀ rí bó ṣe, làwọn náà bẹ̀rẹ̀ sí mọ̀ pé lóòótọ́ a jẹ́ pé góòlù làwọn ń sọnù nílé. Ni wọ́n fi bẹ̀rẹ̀ sí pè, bàbá ẹ jọ̀ọ́, nǹkan báyìí báyìí, báyìí kàṣà báyìí káwòdì, ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, báwọn bàbá wa ṣe fi lé wa lọ́wọ́. Nígbà bá dẹ̀ dọ̀gbọ́n ẹ̀, Ọlọ́run á dẹ̀ ṣe ìyanu. Ṣé àwọn bàbá wa ò mọ Ọlọ́run ni? Wọ́n mọ Ọlọ́run. Àwọn ni wọ́n tiẹ̀ mọ Ọlọ́run jù. Wọ́n respect Olódùmarè débi wípé wọ́n wò pé kì í ṣe ẹni táwọn kan lọ lè lọ bá.
Kúgìrì bá.
Wọ́n á wá wò pé àwọn ẹni tí òrìṣà dá, àwọn ẹni tí Ọlọ́run dá special yìí o, àwọn ló yẹ káwọn máa rán sí wọn. Gẹ́gẹ́ bí Ṣàngó, gẹ́gẹ́ bí Ògún, Gẹ́gẹ́ bí gbogbo èèyàn, àwọn wò pé àwọn irú ẹni yìí wọ́n lè bá Ọlọ́run, wọ́n lè ṣe alágbàwí pẹ̀lú láàrin àwọn àti Olódùmarè, ó tán.
Èṣù.
Bẹ̀tí ńgbà tí àwọn ẹlòmíín, àwọn ẹlẹ́sìn mìíràn dé tí wọ́n á sọ fún wa pé tiwa yẹn ò dáa o. Tí àwọn yìí ó ló yẹ ká gbé lárugẹ ju tiwa lọ. Olóyìnbó kan dẹ̀ sọ̀rọ̀ kan. Ó ní nobody can make you inferior without your consent. Onígbá, onígbá ní pé gbá ẹ̀ láàkàrà tàbí bá kólẹ̀.
Ìwọ ló fàyè gbá nù.
Ọ̀jọ̀gbọ́n lérò orí kan nù wọ́n tún sọ, ó ní tẹ́ o bá fẹ́ pa ìran kan run, ó ní ẹ gba nǹkan mẹ́ta lọ́wọ́ wọn. Ó ní ẹ gba àṣà àti ìṣe wọn, ẹ gbẹ̀sìn wọn, ẹ sì gba èdè wọn kúrò lọ́wọ́ wọn. Tẹ́ ẹ bá ti gba mẹ́tẹ̀ẹ̀ta, ó ní ìran yẹn ti parun.
Ó ti tán.
Báwo la ṣe wá fẹ́ kí ìran tiwa parun? Irọ́ o. Lọ́dọ̀ tèmi o, ìran tèmi o, Yorùbá yẹn o, kò ní parun.
Àmín. Tọ́, ibi ọ̀rọ̀ wa dé yìí, Yorùbá ló ní ìlú gángan lọ̀rọ̀ ilé ayé. Bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ni ó kọ sọ́mọ ẹlòmíì. Olóyè Yunus Odùṣínà, ẹ ṣeun fún àwọn àlàyé ọ̀rọ̀ yín àti àwọn àpèjúwe tẹ́ fi síta. Ẹ kí àwọn èèyàn lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ dárúkọ yín ká máa ṣe lọ.
Tó, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, jákèjádò gbogbo àgbáńlá ayé tí ẹ̀ ń tẹ́tí sí ìkànnì Bembeyeke TV. Ojú tẹ fi ń wò gẹ́gẹ́ bí mo ṣe sọ, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ dẹ̀ fi ń gbọ́, etí náà ò ní di.
Àmín.
Mo ti sọ pé aburú ó kéré ó tóbi, mo ní kò ní sọlẹ̀ sí ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Nítorí pé ẹ̀wí ayé ni mí. Ẹ̀gbà ọ̀run àgbà bí mo ṣe wí, bẹ́ẹ̀ náà ni ó rí o.
Àmín.
Torí bẹ́ẹ̀ léwúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùtàn fọhùn, màálù tó jẹ́ bàbá wọn ńkọ́, bẹ́ẹ̀ náà lòun náà ké o. Eléyìí tí a wí, àrọ̀ àrọ̀ mọ́ lágbára lọ́wọ́ Elédùmarè.
Ẹ ṣeun.
Gbogbo yín náà lẹ́kẹ̀rẹ́ kò délé o. Lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá.
Àmín àṣẹ.
Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Titun lábẹ́òkúta.
Ẹ pe nọ́mbà yín.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́, ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yẹn. Má gbàgbé Àlàní Nightingale, Àlàní Nightingale. Àwọn orin wọn máa ń dùn mọ́ ni lára. Eléyìí tí wọ́n ṣẹ̀ jù síta ń sìn, òun ni wọ́n pè ní Ojúlọ̀rọ̀ Wà. Ó wà lórí YouTube. Ẹ tẹ Àlàní Nightingale, Àlàní Nightingale. Ẹ lọ wo orin yẹn. Ojúlọ̀rọ̀ Wà. Àtàwọn orin tí wọ́n ti ń kọ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ti máa ń bá wa tẹ́tí gbọ́ àwọn ètò wa, ẹ ti máa rí àwọn orin oríṣiríṣi tí wọ́n ń ṣe. Tèmi tí ń tòótọ́. Lẹ́yìn ìgbà tẹ́ bá subscribe tán, ẹ comment, ẹ jẹ́ kó yé wọn pé látọ̀dọ̀ Bembeyeke, láti Bembeyeke TV náà ni lẹ ti ń wò ó, lẹ ti wá wò ó. Tèmi tí ń tòótọ́, a nífẹ̀ẹ́ yín. Torí ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín. Béèyàn ò bá wá jẹ́ tẹni ńkọ́, kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bembeyeke, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní
Bembeyeke.
Tán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.